Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lẹ ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní ń bẹ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn, lọ́lì07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Ìbílẹ̀ rédíò nínú kágbàgàgà kánú ní létí ilé bó ṣe wù ká ṣe pẹ́ lájò tó ìròyìn àkọ́tún mílíkì ayé gbọ́hàn àti ìgbàlódé kánú ní létí àṣà àti ìṣe ilẹ̀ káàró òjíire débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣe bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ ìbílẹ̀ rédíò tiwantiwa. Ọmọ ẹni oníṣẹ́ ìdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíì. Gbogbo ẹ̀yin ọmọ káàró òjíire tó fẹ́ kájẹ́ búgbà rẹ̀ jẹ, máa bọ̀ tààrà níbi ilé rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà. Owó ìdákọ̀mù lọ́sàn láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé. Ìyá Ìbàdàn ẹ̀lẹ́mbẹ̀ wọn, ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà. Elédùà yóò túbọ̀ tí ọ lẹ́yìn délẹ̀ lérí náà. Tó bá fẹ́ jẹ àǹfààní yìí, kàn sí 07424728743, 07424728743 tàbí studio number 07459353799, 07459353799. Níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí asọ̀rọ̀ gbèsè yìí ní ìbílẹ̀ rédíò tiwantiwa táwọn yọ jọ̀ọ́.
Ilé aláyọ̀, ilé aláyọ̀ ilé wa. Ilé aláyọ̀ wa o, kò ní dílé ẹkún, kò ní dílé òṣè o. Bàbá rere, ìyá Ìbàdàn ló tún gbèdé pẹ̀lú ètò rabandẹ, pẹ̀lú ètò kàǹkà láyọ̀ wa o, kò ní dílé ẹkún, kò ní dílé òṣè o. Bàbá rere, ìyá Ìbàdàn ló tún gbèdé pẹ̀lú ètò rabandẹ, pẹ̀lú ètò kàǹkà létí aráyé.
Pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ìyá Ìbàdàn náà ni mo tún dé sórí ètò yìí, ètò wa, Ìdílé Aláyọ̀, tá à ń mú wá fún yín lọ́jọ́jọ́ Monday àti ọjọ́jọ́ Jímọ̀ láti aago 7 alẹ́ náà là ń mẹ́tò wá. Ó wà nǹkan fìdílé, kan fìdílé kan, kájọ gbádùn ètò tòní. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa gbádùn ẹ̀ lọ́nà. Mo ti wá ní tó máa ṣe. Mo ti wá ní tó kò lè. Ìyá Ìbàdàn máa ṣe. Àṣà ìlẹ̀ wa ó pèsè. Ẹ má gbọ́ bàbá lórí ètò wa, à ń ṣe bẹ́bẹ́. Ìyá Ìbàdàn máa ṣe lórí ètò wa, à ń ṣe bẹ́bẹ́.
Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Jọ̀wọ́ bàbá Elédùmarè, ọba rere wá gbọ́. Jọ̀wọ́ bàbá Elédùmarè, ọba rere wá gbọ́. Ọmọ àtàtà tó níwá tútù ní k'Olúwa kó fún wa. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ipòkípò ta lè wà ká máa dúpẹ́ ló tọ́ o. Ohun gbogbo láyé ò ń bẹ lọ́wọ́ Olúwa o. Káwá bẹ́ẹ̀ lúwa kó bá wa ṣe tàwa. Bàbá rẹ̀ Elédùmarè bá wa ṣe kalẹ̀. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀.
Onílé yìí, mojúbà ìbà báyìí náà ni mo jú lónìí kí n tó wọlé. Mojúbà gbogbo ẹ̀yin bàbá àgbààgbà tí ń bẹ nílé yìí pátápátá, mojúbà yìí o. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà onílé àti àlejò, ìbà gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin sànmọ̀rí aláfẹ́ pátápátá, mo mọ̀júbà yín lónìí. Kí bàmí ó ṣe lónìí lórí ètò mojúbà gbogbo yín pátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà.
Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀. Mo ti ń
Alájọ òní, mojúbà lọ́dọ̀ rẹ, ọba mi atẹ́rẹrẹ kárí ayé, àgbàlagbà ńlá, ọba mi tó dàgbà tẹ́nìkan ò dàgbà tó, agbógbó tìrìgbó, ọba mi tó gbó tẹ́nìkan ò gbó tó, ewu oríire òjá pè ọ́ lárúgbó, ọba mi tó ta sọ́mọ̀ bí ẹni ta aṣọ tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní, obìnrin ìkìtì ajípọ̀jọ́ òkúta, Ọlọ́run ọba mi, ìwọ náà ni. Ìwọ ni lánàá, ìwọ lónìí, ìwọ ni lọ́jọ́ gbogbo, ìwọ náà ni. Kábíyèsí Olódùmarè, ọba mi tí ń gbé nípẹ̀kun ọ̀run, dáńgbélekún bí ó gbé wù ú, òkèlè rabata ṣoṣo àjàjẹ́ ò lè gbé mi. Ọlọ́run ọba mi olókùú àjọbọba tí gbogbo ayé forí balẹ̀ tí wọ́n péjọba, kábíyèsí Ọlọ́run ọba mi, mọ́mọ́júbà rẹ lónìí kí n tó máa lọ nú ètò lénìí.
Ayé tó tó ayé mojúbà, èèyàn fẹ́ ní fọ́rọ̀ o.
Ìbà tó tó ayé mojúbà lónìí, kẹ́mi ó tó máa lọ kí n tó máa ṣíde ètò lónìí, mojúbà gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ nínú ilé yìí.
Ayé wa á tòrò, ìgbà wa á dára kalẹ̀.
Àti ọ̀wọ̀ yìí, Ọlọ́run ọba tó fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa, tó fàbọ̀ rẹ̀ bò wá, gbẹngbẹ̀rẹ̀ kú dábì ó gbèwò. Ọlọ́run ọba mi ọ̀rọ̀gọ̀ jígọ̀, ọba mi tó ṣòro gbéṣẹ̀lẹ̀ bí ifá, ó ṣòro gbéṣẹ̀lẹ̀ bí ọ̀pẹ̀lẹ̀, àrí ìwà àlá, ọba mi ti kàmọ́láyà kàǹkà bí òkè kábíyá òsí. Ọlọ́run ọba mi ti ń jẹ́ èmi ni èmi ni, ìwọ náà ni, lẹ́yìn rẹ kò sẹ́lòmíì. Ọba mi tí mo bẹ nígbà tí bẹbẹ ò bá bẹ mọ́, kábíyá òsí. Ọlọ́run ọba, ajúbà rẹ lónìí lórí ètò. Adúpẹ́ fún oore rẹ, àánú rẹ lórí wa láti jẹjọ lórí ètò yìí pa àtúnlọ àtúnpọ̀ lónìí. Àwa náà la lọ níjọ́ mẹ́jọ, àwa náà la tún padà lónìí. Ọpẹ́ náà rèé fọlẹ́dùmarè, ọba tó fàbọ̀ rẹ̀ bò wá, tó ṣọ́ wa tilétilé tẹ̀bítẹ̀bí, tí ò já ràrìn nù, kò já ràrìn rà, àwọn òjò wọn bó bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà èmi àti yín. Igbe gbàmígbàmí wọn kẹnu ilé wa, wọn fọwọ́ ìyàmú aléjìká. Ọlọ́run ọba mi, àmọ̀ tó dúpẹ́. Wọn máa ṣe ìyá alágbájá pẹ̀lẹ́, ìyá alágbájá ni ọmọ sunkún mọ́, bàbá alágbájá ni ọmọ sunkún mọ́. Ọlọ́run ọba tí òjò wọn fọwọ́ ìyànú mú aléjìká, tí òjò wọn faṣọ ọ̀fọ̀ nù á lójú. Ọpẹ́ náà rèé, ọpẹ́ olóore àdá àdá tán ọ̀nà là ń dá lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ẹ àtọ̀bọ̀ bí orí òkè bábọ̀ òkè, Ọlọ́run ọba mi náà ní jẹ́ bẹ́ẹ̀.
Ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o. Tálẹ́sán mi jòwúrọ̀ lọ bàbá. Ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o. Tálẹ́sán mi jòwúrọ̀ lọ bàbá rere.
Ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ó láṣẹ mọ́ gbàládùra pọ́lọ́wọ́n ọba, ìgbà alẹ́ wájú ó sàn wájú òwúrọ̀ lọ. Bá a bá fàárọ̀ ṣiṣẹ́, tá a fọ̀sán ṣiṣẹ́, tá a fìrọ̀lẹ́ ṣiṣẹ́, tó wá dọjú alẹ́ gbèrè, tá a fẹ́ jókòó máa jẹun, kọ́lọ́wọ́n ọba kó mọ̀ jà máa fẹ́ wú ká máa fi ṣe làálàá káàkiri. Ìgbà ọ̀sán, ìgbà àárọ̀, ìgbà alẹ́ wa mẹ́tẹ̀ẹ̀ta kó sàn wá sówó sọ́mọ àìkú ti ṣèbálẹ̀ ọ̀rọ̀. Ká mọ́ falẹ̀ wa, ká mọ́ fi tàràkà, ká mọ́ fi ṣe, ká mọ́ fi ráhùn, ká mọ́ fi rágó, ká mọ́ fi kágóńgó sunkún lórí ọmọ. Àmì àṣẹ Èdùmàrè, ẹ̀yin náà ṣàmì àṣẹ ń bí ẹ bá wà.
Ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Alẹ́ sán mi jòwúrọ̀ lọ bàbá. Ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o. Alẹ́ sán mi jòwúrọ̀ lọ bàbá.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba mi ẹ̀dẹ́ ní ẹ̀dẹ́ lọ̀rọ̀ Ọlọ́run ọba mi, ọba tó jẹ́ pé bó bá ṣe bó ṣe wù ú ta ni ó mú sí i. Ẹ̀ ra àwọn ẹlòmíì, wọn ò ní gbàárọ̀ àárọ̀ wọn da, wọn ò lówó lọ́wọ́, gbogbo téèyàn ń gbélé ayé ṣe pátá náà ni wọ́n ṣe. Ẹlòmíì ó ní ìgbà ọ̀sán, àárọ̀ rẹ̀ yóò korò bíi jogbo, àmọ́ bó bá dọwọ́ ọ̀sán, nǹkan ó máa dùn fún ẹlòmíì. Ìsìrè kò ní làárọ̀, kò ní lọ̀sán, àmọ́ gbò bá dọjú alẹ́ gbèrè, ó náà ní gbogbo nǹkan máa dùn yùngbà fún ayé. Ó mọ wá wò pọ́nà bó ló gbé gbà, bó ló ti ṣe, yóò ti jìyà jìyà láàárọ̀, lọ́sàn-án, àmọ́ gbà tó bá di lọ́jọ́ alẹ́ rẹ̀ báyìí, yóò mọ̀ fi gbádùn sáyé rẹ̀ ni. Àmọ́ àdúrà tèmi mọ́ gbà ní gbogbo ìgbà ni wípé àtẹ̀mí àtẹ̀yìn olólùfẹ́ mi pátápátá tẹ̀ ń gbọ́ mi, àtàárọ̀ wa kọ́ dá, àtọ̀sán wa, àtàlẹ́ wa, kí mẹ́tẹ̀ẹ̀ta kọ́ dá kọ́ san wá. Ká má fàárọ̀ wa tàràkà, ká má fọ̀sán wa tàràkà, alẹ́ wa gan ká má fi dààmú, kí mẹ́tẹ̀ẹ̀ta ó san wá sówó sọ́mọ àkú àìkú ti ṣèbálẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣàmì àṣẹ, gbẹ́tọ̀ àmì ẹgbẹ́tọ̀ àdúrà, ẹgbẹ́ mi wìtìwìtì níbikíbi tẹ́yìn náà bá ti ń gbọ́ mi, tẹ̀ tí ń wò mí. Iléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò Tiwantiwa lára àgbà ìdá Ìbílẹ̀ Rédíò TV, níbẹ̀ náà lẹ ti ń gbọ́ wa, tẹ̀ tí ń wò wáyìí, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Àwa náà ládé kólókó mọ́ lè roko adékọ́lọ́nà mọ́ lè àtúndé wẹ́rẹ́ bí èjì alẹ́, adéwàrà bí èjì òwúrọ̀, àtúndé pápápá bí èjì ìyálẹ̀ta. Ẹ̀mí náà rẹ̀, mo tún ti dé òun aníwájú lónìí gbẹ́dágì àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wọ̀ ọ̀wọ̀ ipá ìpẹ́jú báyìí náà làálàá fìlà bọ́bá ti kọjá pé ìpẹ́jú ó ti mú nǹkan míì dá nínú bí ọ̀bà jẹ́ tàárẹ̀ yóò jẹ́ tòtútù ni ẹ tàbí kọ́ jẹ́ ti dìdìrìn kọ́ lọ́wọ́ fi kọ́ mọ́ fi kankan kọ́ mọ́ fi dán wa wò. Orí ètò náà rèé náà látún ti kán sí agbámi ètò náà látún ti kán lù yìí nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV Tiwantiwa lára àgbà ìdáná rèé tó fìdí kalẹ̀ tó ta kan gbọ̀n sí gbogbo àgbáyé, tó fìdí kalẹ̀ sílùú UK, ìyẹn nílùú London bíi níbẹ̀ náà lẹ ti ń gbọ́ wa, tẹ̀sí ti ń wò wá níbi tá a ti máa dábí ẹdun, tá a ti máa rọ̀ bí òwe. Ẹ láǹfààní láti máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com, Tàbí lórí TuneIn Radio. Ẹ download TuneIn lórí app yín, lórí Play Store tàbí Apple Store. Ẹ download ẹ̀ ń bẹ̀, ẹ search fún Ìbílẹ̀ Rédíò lórí TuneIn, ẹ máa gbọ́ wa kètèkètè ń bẹ̀ báyìí. Bá a ti ń dún nílé iṣẹ́ wa, ẹ máa gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin sì lè máa wò wá lórí Facebook wa, lórí TV stream wa, lórí live TV stream wa, ìyẹn lórí Facebook, Ìbílẹ̀ Rédíò Tiwantiwa TV. Ẹ máa wò wá ń bẹ̀ kétékété ẹ, tàbí lórí péèjì wa, Ìbílẹ̀ Rédíò UK. Ẹ máa gbọ́ wa, ẹ sì máa wò wá ń bẹ̀. Ẹ̀mí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ìyá Àbàdàn yín náà rèé, ìyá Àbàdàn yín authentic, ìyá Àbàdàn yín broadcaster, wọ́n náà lonely presenter yín náà rèé, asọ̀rọ̀ tẹ̀fẹ̀ tìmọ̀ràn yájú ọmọ yín rèé tí mọ̀ pàṣíwájú ń bàbá. Èmi náà mo tún ti dé sórí ètò lónìí níbi tá ti jọ fomi jomi tó rọrọ̀, tá a fi kùn lukùn, tá a tún fa kùn mú òkun ẹ̀yọ lórí ètò lónìí. Pẹ́gbọ́n kan sí ẹ bá a ti mọ̀ ṣe látẹ̀yìnwá tí mọ̀ dùn tí ń lárinrin yóò tún ládùn yóò fàlàǹtà dání lónìí lórí ètò yìí tá a jọ gbádùn ara wa dọ́ba. Àjọkẹ́ Àdè náà lèmi jẹ́, èmi lọ́mọ àgàn bèlè, ọmọ àgàn òbí dúdú ẹ̀gùn létí yín ọ̀bọ kàrẹ́ ìyẹn funfun ọ̀kàràbàrà mi nìjọ̀jọ̀ mi lọ́mọ tápà lé ìpètò ọmọ ẹranko yáyo, ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ ẹkùn tó fi ti gbogbo ara ti gbogbo ara lókè Ìbàdàn, nílé Olúyọ̀lé, nílé ìyá àti ilé bàbá tó bí ńlọ́mọ. Tẹ́ bá ń gbọ́ Ìbàdàn tí ọ̀làdàlú, Ìbàdàn tí ò ní míìsì ẹ níbẹ̀ náà mo ti wá lókè Ìbàdàn lé Olúyọ̀lé. Mi lọ́mọ jẹ̀gbíjẹ̀kan máa fi kara fọ́rí mu ìlú àná, ìlú Òjó, ìlú Àjàyí olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Èmi lọ́mọ agbẹ́ sásá mọ́sá, ọmọ agbẹ́ yàyà mọ́yà. Ẹ dákun, ẹ má jẹ́ kíra mi wá kíra mi lórí mi àmọ́ wú. Lórí ètò náà láwà yìí, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ gbádùn ètò tòní.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ayé lọ́jà olónílé.
Ṣàlàáfíà náà lábá gbogbo yín nínú ilé níbikíbi tí ẹ wà tẹ́ ti ń gbọ́ wa. Àkí gbogbo yín pátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, oyún inú àṣẹ ẹ̀dí, gbogbo ẹ̀yin ọmọ ìrìnsẹ̀ pátá náà lákì o. Lọ́ba lọ́ba, lóyè lóyè pátápátá náà ni mo kí. Mo kí gbogbo orí adé pátá, mo kí gbogbo èjìgbara lẹ̀kẹ̀ ọrùn pátá náà ni mo kí o. Mo kí gbogbo ẹ̀yin ìyálé, baálé ilé, ọmọdé ilé, àgbà ilé, mo kí gbogbo yín pátápátá lórí ètò lónìí. Ẹ ètò tòní, ẹ dákun, ètò jẹ́ ó dùn kó lárinrin lónìí. Àti júbà fọlọ́run ọba, ìbá Ọlọ́run ọba, ìbá gbogbo èèyàn pátápátá. Mo júbà gbogbo ẹ̀yin àfa ńláńlá pátápátá. Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin mùmíní òdodo wípé ẹ kú Ramadan, ẹ kú ààwẹ̀, ẹ sì kú tẹnu lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí wa yóò ṣíkà rẹ̀, ẹ̀mí ò rẹ̀yìn oṣù lágbára Ọlọ́run. Oṣù yọ́ṣẹ̀ yọ́ṣẹ̀ náà láwà yìí, oṣù tẹ́sẹ̀ mọ́ yọ́ tà mọ́ yọ́ṣẹ̀ tá a mọ́ gbẹ́sẹ̀ pamọ́ sẹ́gbẹ́ kan ó náà láwà yìí tí gbogbo àdúrà tá a bá gbà tí mọ́ jẹ́ tẹ̀wọ́ gbà lágbára Ọlọ́run. Èyí tá a tún bú àánú ẹ̀ yìí, àgbàyè náà lágbà ànígbà lágbàdànù lágbára gbogbo tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni ó ṣe fún wa. Mo kí gbogbo ẹ̀yin mùmíní àti mùmíní òdodo pátá pé Ramadan Kareem níbikíbi tí ẹ bá wà. Bẹ́ẹ̀ ni mo sì kí gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá, gbogbo ẹ̀yin wòlíì ńláńlá, mo kí yín o lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ tí ń tún náà ni ó mọ̀ tún, bẹ́ẹ̀ tí ń dè ní ọmọdé. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá, wọn oníṣẹ̀ṣe làgbà, mo kí yín o níbikíbi tí ẹ bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀mí mò ń kí yín lórí ètò lónìí pé ẹ mọ̀ káàbọ̀, ṣé dáadáa náà làbá yín. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin silent listener àti silent watcher wa pátápátá níbikíbi tí ẹ bá wà tẹ́ ẹ ti ń gbọ́ wa. Mo kí yín o wípé ẹ káàbọ̀ sórí ètò tòní. Ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá náà tá a mọ́ mú wá lọ́jọ́ ọjọ́ Ajé, ọjọ́ Monday. Òní náà ní ọjọ́ 21 nínú oṣù karùn-ún ọdún 2018. Níbẹ̀ náà la wà yìí, onílọ́jọ́ Monday, ọjọ́ Ajé. Lágbára Ọlọ́run, àárí ìtàjẹ́ ṣe o, ajé ò wọlé wa, ajé ò wọ̀dẹ wa, àárà jẹjẹun lóògùn Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá wojú aago yín báyìí, ẹ rí i pé aago 7 ó náà ló ti ré, aago 7:30 náà ló ti ré kọjá ìṣẹ́jú 4, aago 7:30 náà ló ti ré kọjá ìṣẹ́jú 4 nílé iṣẹ́ wa ní àyín, ìyẹn nílùú London. Bí tọ̀dọ̀ yín ọ̀bá tí ìbọn bẹ̀, ẹ dá padà síbi àbí ẹgbẹ́ lórí àbí ẹgún lábẹ́ ẹ̀yìn ilé ìkànnà kẹ́ ẹ dá padà sójú ẹ̀ lórí ètò. Níbẹ̀ náà la wà yìí, tàti ń dábí ẹ̀dùn, tàti ń rọ̀ bí òwe. Bẹ́ẹ̀ ni mo sì kí bàbá mi ọlá Unif, wọ́n ní good evening o, ìyá Àbàdàn, more bless. Ẹ ṣé gan ni bàbá mi, mo kí yín o. Ìdòwú Bíléwù, ìyá mi, mo kí yín o. Wọ́n ní ìyá Àbàdàn, ẹ̀ka alẹ́, ẹ̀kú ọjọ́ mẹ́ta. Ẹ ṣeun ṣeun ìyá mi, mo kí yín, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Báyìí náà bá ti ń wò wá, tẹ̀ ń gbádùn ètò yìí, ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa pín fún àwọn èèyàn yín náà rèé tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá nínú ilé. Ẹ share rẹ̀ fáwọn ọ̀rẹ́ yín káwọn náà láǹfààní, kí wọ́n jẹ́ àǹfààní Ètò yìí ẹ̀ẹ́kẹ́yìn náà ó jẹ́ àǹfààní ẹ̀, káwọn ará ọ̀rẹ́ yín káwọn náà ó jẹ́ àǹfààní ẹ̀ lórí ètò. Níbẹ̀ náà la wà yìí tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Mò ń bọ̀ ná.
Àsìkò ní gbogbo nǹkan, ẹ jẹ́ ká kíyè sára. Ìgbà máa ní gbogbo nǹkan o, ẹ jẹ́ ká kíyè sára.
Mo fàsìkò yìí bẹ́ẹ̀ ni mo fi kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí òní, gbogbo ẹ̀yin ọmọ oṣù May, àkìyìn o. Lágbára Ọlọ́run, ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀yin tẹ́ ẹ ṣe lánàá lónìí, ẹ̀yin tẹ́ ẹ ṣe lọ́la, àtẹ̀yin tẹ́ ẹ ti ṣe tó kọjá sẹ́yìn, àtẹ̀yin títí yín bọ̀ wájú, lágbára Ọlọ́run, ọ̀pọ̀ ọdún náà lẹ́ṣẹ̀ lókè pẹ̀ nínú ọlá, nínú àlàáfíà àti àìkú ti ṣe baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sì kí gbogbo ẹ̀yin oníyàwó ẹ̀ tẹ́ ṣèyàwó lópin ọ̀sẹ̀ yìí, ẹ̀yin tẹ́ ṣe ayẹyẹ lánàá, ẹ̀yin tẹ́ ṣe lọ́jọ́ Sátidé, gbogbo ẹ̀yin tẹ́ fàyàwó fọ́mọ, ẹ̀yin tẹ́ sinmọ́rẹ́lé ọkọ, lágbára Ọlọ́run, ẹ̀yin ìyàwó kò ní mẹ́ni ó rere báyìí kò ní wọ́n lè kó wa gbogbo wa. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin oní graduation ní, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèrántí òkú àgbà, tẹ́ ń ṣòkú àgbà ní, àbí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé tó ẹ̀yin náà rèé ẹ̀ ń ṣe ọjọ́ òbí, gbogbo yín pátá náà la kí pé lágbára Ọlọ́run, ohun rere kò ní wọ́n nínú ilé kó wa gbogbo wa lágbára Ṣẹ́dùmarè. Gbogbo yín pátápátá náà la kí níbikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí, abala mẹ́ta náà ni lórí ètò yìí. Jones Àjíjọlá Ànábì, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Abala mẹ́ta òun náà ni ètò yìí. Abala àkọ́kọ́ òun náà ni abala ìdílé aláyọ̀. Abala àkọ́kọ́ ni ọ̀rọ̀ ìṣítí wa. Abala kejì náà ni abala ìdílé aláyọ̀. Abala kẹta náà ni abala àṣà àṣìṣe ilẹ̀ Yorùbá. Lónìí lábala àṣà wa, àlejò pàtàkì kan yìí ni wọ́n ní abala àṣà wa yìí. Ẹni tí gbogbo wa mọ̀ náà ni ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni wọ́n. Àmọ́ nígbà tá a bá dé abala àṣà àtìṣe wa, nígbà náà rèé, ẹni tí a fẹ́ gbé lórí ètò yìí, ẹni tí a fẹ́ gbà lálejò lórí ètò yìí lábala àṣà wa, nígbà tó bá dàkókò náà, ìmọ̀ ọjà yín sí. Àmọ́ ẹ̀yẹ ṣáà tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ̀yẹ ṣáà dúró sórí ètò, ẹ̀ mọ́ kúrò ńbẹ̀ títí tá a fi bọ́ sí abala àṣà wa. Abala àkọ́kọ́ lórí ètò yìí òun náà ni abala ọ̀rọ̀ ìṣítí. Ọ̀rọ̀ ìṣítí wa lónìí, ó bá nǹkan tá a pè ní ìkíyèsára gẹ́gẹ́ bí bàbá wa Ebenezer Obey bí wọ́n ti wí, bí wọ́n ti kọ́ lórin. Ìkíyèsára ó rọ̀ mọ́ oríṣiríṣi nǹkan tó rọ̀ mọ́ wa, tó rọ̀ mọ́ ìgbésí ayé àwa ẹ̀dá. Àkíyèsí tí àwa èèyàn a kì í sábà ṣe àwọn àkíyèsí lórí àwọn nǹkan kan tó rọ̀ mọ́ ìgbésí ayé wa. Ǹjẹ́ àwa ń ṣàkíyèsí bí ọjọ́ ọ̀la wa yóò ti rí? Ǹjẹ́ à ń ṣàkíyèsí bí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó ti rí? Ǹjẹ́ àwa ń palẹ̀ mọ́, à ń kíyèsí bọ́jọ́ ọ̀la wa bí ó ṣe rí? Bẹ́ẹ̀ bá wẹ lòmíì, tẹ́ ẹ bá bí léèrè wípé kí ni ìpalẹ̀mọ́ tàbí àfojúsùn tó ní fún ọjọ́ ọ̀la rẹ̀, ẹ rí wípé kò ní rí nǹkan kan wí, torí wípé òun fúnra rẹ̀ gan ó kàn ń sùn, ó kàn ń jí ni, kò mọ ibi tí ìgbésí ayé rẹ̀ ń lọ. Àmọ́ láti kékeré àwọn ọmọ wa, ẹ rí pé láti kékeré lọmọ míì ti máa ní àfojúsùn fún ọjọ́ ọ̀la rẹ̀, tí ó sì máa ṣiṣẹ́ lé lórí, tí ó máa ṣiṣẹ́ lé lórí pé ah, bí mo ṣe fẹ́ kọjọ́ ọ̀la mi ó rí rèé. A máa work towards it pé ọjọ́ ọ̀la mi bí mo ṣe fẹ́ kó rí rèé. Àmọ́ àwọn míì wà tó jẹ́ wípé àtòní wọn àtọjọ́ ọ̀la wọn gan, bẹ́ẹ̀ bá bi wọ́n léèrè, wọn lè rí nǹkan kan wí, torí pé wọn ní nǹkan kan gan tí wọ́n fẹ́ gbègbè sí ayé wọn ṣe ní ìsìn débi ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì, àti kékeré báyìí lọ́wọ́ rẹ̀ ó sì jí sówó, ọwọ́ rẹ̀ ó jí sówó, yóò jí sí àsìkí. Àmọ́ láì àìkíyèsára, àìpèrò bí ọjọ́ ọ̀la rẹ̀ ó ti rí, ẹ rí wípé ìnákùná báṣabàṣa òun náà ni ó sì ṣe gbogbo nǹkan tó bá jí sí lọ́wọ́ ńgbà náà. Irú wọn ni wọ́n máa wá padà pàtàn. Bẹ́ẹ̀ bá bá rú wọn pàdé, wọ́n máa wá pàtàn wípé ah, Èmi nígbà tí mo wà ní kékeré, ọwọ́ mi máa jí sówó. À èmi tó jẹ́ pé mo máa ka owó báyìí ni, mo máa ka owó báyìí ni. Bí mo ṣe ń rajà bí ni màmá rajà sọ́hùn, bí mo ṣe ń tẹ́lẹ̀. Ẹ wá bi wọ́n léèrè wípé gbogbo bá ṣe ń fọwọ́ wọn ka owó, ẹ wá bi wọ́n léèrè pé níbo ló wá wà lónìí. Wọ́n lè ṣàkí, wọ́n ní lè ṣe, wọ́n ní lè ṣàlàyé pé báyìí òun náà ló ṣe rí, báyìí làwọn ṣe rìnrìn àjò òun, báyìí ni nǹkan òun ṣe ṣẹlẹ̀ tó fi di wípé gbogbo nǹkan òun tán, torí wípé wọn ò láfojúsùn fún ọjọ́ ọ̀la wọn. Àìkíyèsí ara, àìlákíyèsí, àìjá nǹkan kúra, ó jẹ́ kí ó jẹ́ nǹkan tó ń fa ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn tí ò jẹ́ kí wọ́n láfojúsùn fún ọjọ́ ọ̀la wọn. Tẹ́ ẹ bá rọ́mọbìnrin míì tó bá jí ní jíǹjí ayé rẹ̀, olórí ọkùnrin, àwọn ọkùnrin máa ń dùn lọ́tún, wọ́n máa ń dùn lọ́sì, wọ́n máa ń dùn lọ́tún, dùn lọ́sì. Àmọ́ torí wípé kò láfojúsùn fún ọjọ́ ọ̀la rẹ̀ wípé ah, àwọn ọkùnrin tí mo sì ń kó yìí o, ó sì ṣeé ṣe kí ọkọ tí ó jẹ́ ọkọ mi lọ́jọ́ ọ̀la wà ń bẹ̀ o. Àmọ́ torí pé kò láfojúsùn, ẹ rí i pé yóò máa pa wọ́n jẹ ní pàápòó. Bó bá ti ń fẹlẹ́ lẹ́ni ó máa bọ́ sórí ilé, owó nìkan ló wà áfítà. Àti bẹ́ẹ̀ níbi àìkíyèsára, àìláfojúsùn fún ọjọ́ ọ̀la rẹ̀, ẹ rí wípé ẹni tó yẹ kó fi ṣọkọ tí ó bá kalẹ̀, ó ti múrú ẹni bẹ́ẹ̀, ó ti fi ṣàlè. Nígbà tó nítàn bá, nígbà tí irú èèyàn bẹ́ẹ̀ bá wá ṣetán lọ́jọ́ iwájú, tó wá rẹ́dì pé yes, mo ti wá ṣetán báyìí, mo ti wá fẹ́ lọ ilé ọkọ, kò wá ní rẹ́nìkan dìmú ní pàtó báyìí tí ó fẹ́ látàárọ̀ dalẹ́. Àmọ́rú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n mọ̀ wò wípé iṣẹ́ ayé ni, àwọn èèyàn kan ní í ṣe òun, ọ̀tá ní gbógun sí òun, bẹ́ẹ̀ sì rẹ́ ẹnìkan kan lè mọ̀ ṣe é. Àmọ́ àìláfojúsùn fún ọjọ́ ọ̀la rẹ̀, ó ti jẹ́ kó fi ọkọ tí ó fẹ́, ó ti jẹ́ kó fi ṣàlè nígbà èwe. Bó ṣe ń ṣẹlẹ̀ sóbìnrin náà ló ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà. Àìmọye àwọn ọkùnrin míì náà tó jẹ́ wípé olójú kò mú òlọ ni, bí pupa bá kọjá wọn ó wo ìwọ̀n, bí dúdú kọjá lílá ni wọ́n, bí kúkúrú lọ lílá gbígbọ́n báyìí náà ni. Ó ti jẹ́ kó fi ìyàwó, ó ti jẹ́ kó fi ṣàlè. Nígbà tí irú èèyàn bẹ́ẹ̀ bá wá ṣetán wípé òun fẹ́ wá jókòó, ẹ jẹ́ kó wá settle down, kó náà wá fẹ́ yàwó, ẹ rí wípé bí àwọn rádaràda, àwọn rándanràndan, bí àwọn tí ò tiẹ̀ wúlò, àwọn tí ọ̀yájá jẹ tí ò yé ràárìn, bóyá àwọn tó jẹ́ wípé wọ́n kàn lù ú jìbìtì, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀ ni wọ́n ferege, irú wọn ni ó mọ̀ wá bá pàdé. Àmọ́ àbírú obìnrin tó jẹ́ wípé bó bá fẹ́ sílé lónìí, ìjà ní bí wèrè, wọ́n jọ mọ́ ìjà ni wọ́n nara wọn. At the end of the day, ńgbò bá yá, ìwọ́n tún palẹ̀ ẹrù rẹ̀, yóò tún palẹ̀ ẹrù ẹ̀ mọ́, yóò tún kẹ́rù rẹ̀, yóò lóun ò ṣe mọ́. Torí wípé ọkùnrin náà, irú ọkùnrin bẹ́ẹ̀ kò láfojúsùn fún ọjọ́ ọ̀la rẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀ kò lákìyèsára láti láfojúsùn fún ọjọ́ ọ̀la rẹ̀ wípé bóò lọ̀la àwọn ó ti rí, kí ni ìpalẹ̀mọ́ tóun ṣe fọ́jọ́ ọ̀la àwọn bí ó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sáwa ẹ̀dá, àmọ́ tá a mọ̀ rò pé iṣẹ́ ayé ni, èèyàn ní ń bẹ́ńbẹ́ ẹ̀, ayé kan ní í ṣe mí, bàbá ogun ìdílé bàbá mi kan ní í jà mí. Ẹ bèrè lọ́wọ́ ọrú onítàn wípé bó o lòun fúnra rẹ̀, bó o ló ṣe fojúsùn sí ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ṣe rí, bó o lòun fúnra rẹ̀ ṣe palẹ̀mọ́ ọjọ́ ọ̀la rẹ̀ sílẹ̀ nígbà tó wà nígbà èwe. Abala ọ̀rọ̀ ìṣítí wa òun náà la wà yìí tí mo pè ní àkíyèsí àfojúsùn fún ọjọ́ ọ̀la wa. Tá a bá bí ọmọ ní kékeré, tọmọ òun dàgbà, tẹ́ ẹ bá rọmọ òun tó bọ́ síwájú ìyá àbíwájú bàbá rẹ̀ tó ní, "Daddy, mommy, I want to become a doctor in future. I want to become an engineer. I want to become this, I want to become that." Torí pé ó wu ọmọ yẹn, ọmọ yẹn ti ń pa, ó ti ń palẹ̀ mọ́ ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ṣe rí, ó ti ń pèsè ẹ̀ sílẹ̀ láti kékeré, ó ti ń láfojúsùn fún nǹkan tó fẹ́ ṣe. Àwọn tó lówó lórílẹ̀‐èdè lónìí, àwọn tí wọ́n dèèyàn ńlá tó dèèyàn kàǹkà lónìí, tí wọn ò bá láfojúsùn fọ́jọ́ ọ̀la wọn pé báyìí làwọn ṣe fẹ́ gbègbè sí ayé àwọn tó bá yá, ó ṣeé ṣe káwọn náà mọ̀ débi tí wọ́n dé yìí. Ó ṣeé ṣe ká mọ́ wà nípò tí wọ́n wà yìí, torí pé wọ́n palẹ̀ mọ́ ọjọ́ ọ̀la wọn, wọ́n palẹ̀ mọ́ rẹ̀ lẹ̀.
Wọ́n palẹ̀ mọ́ ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ òun ìléèrè ní ìsìn pé kí ló ń palẹ̀ mọ́ lẹ̀ fọ́jọ́ ọ̀la rẹ̀, bó ló ṣe fẹ́ rí, ẹ̀rí pé yọmọ tẹ́wọ́ ni alóhùn ọmọ ẹ alóhùn ọmọ wọn máa mọ kankan jàre, nǹkan ṣáà ń sún, nǹkan jí ń tóun ní jàre. Bírú èèyàn bẹ́ẹ̀ lọ́kùnrin tàbí lóbìnrin tó bá wá ṣerú ẹ̀, bírú èèyàn bẹ́ẹ̀ bá wá bímọ, ẹ dákun o, bó o ní irú èèyàn bẹ́ẹ̀ ó ṣe láfojúsùn ni ó ṣe pe ọmọ sákìyèsí wípé ọmọ mi, mo fẹ́ kó o mọ̀ pé mo fẹ́ kó o mọ̀ ṣàkíyèsí, mo fẹ́ kó o mọ̀ ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ti rí. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní kékeré báyìí òun náà láti mọ́ pẹ̀ka àrókò ẹ̀, wọ́n ní bó bá dàgbà tán apá kì í kà mọ́. Ọmọ tá a bí láti kékeré tí ò láfojúsùn fún ayé rẹ̀ lójú wa, tí ò jálé ayé rẹ̀ kúnra, tí ò mójútó ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ti rí, tí ò jákúnra, ẹ dákun ẹjọ́, bí ọmọ bẹ́ẹ̀ bá wá dàgbà, àwa tá a jóbi gan kí la lérò kó fẹ́ jèrè wá ń bẹ̀. Ẹ ṣeun ìyá mi Kẹ́mi Lizzy, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀kú jọ́ méjì jọ́ mẹ́ta, ṣe dáadáa náà lẹ́wà. Ìyá mi Òkìkí Jésù JP, mo kí yín o ìyá mi, ẹ̀kúṣẹ́ Olúwa, Olúwa ó ṣàgbára dọ̀tun lágbára ọlọ́pàá, ẹ a ó máa rí yín pẹ́ o. Anthony Adédèjì JP, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò bàbá mi, ẹ ṣeun. Kí ni ìpalẹ̀mọ́ àfojúsùn? Kí ni ìpalẹ̀mọ́ àkíyèsí àfojúsùn fún ọjọ́ ọ̀la tiwa táwa ń ní? Àwọn tó dèèyàn ńláńlá, àwọn tó dèèyàn pàtàkì lónìí, kì í ṣe pé wọ́n kàn dìde lọ́jọ́ kan náà lówó ọ̀hún dè. Àti kékeré báyìí náà ti ń pẹ̀ka àrókò gbèsè ayé wọn wípé tó bá di lọ́la àwọn fẹ́ dà bá àwọn fẹ́ jẹ́ báyìí. Ẹlòmíì ó sùn bọ̀nàkù náà ni ó jí bọ̀nàkù. Kí ló kàn á mọ́ níwò ọ̀la ni ó ṣètò ara rẹ̀. Ẹ dákun, ṣé ọ̀la ni ó ṣètò ara rẹ̀ fúnra rẹ̀, àbáwa fúnra wa la ṣètò ọjọ́ ọ̀la wa bí yóò ti rí? Ṣé ọ̀la fúnra rẹ̀ ní ọ̀la ọ̀kàndé ni o wípé Kàbírù, owó rèé o, ó yá wa máa ná mi lọ o, àbí yóò ní ṣáàkì ilé rè, mọ́tò rèé o, ọ̀la èmi ọ̀la rẹ̀ rèé o, mo ti pèsè ilé fún ọ o, mo ti pèsè mọ́tò fún yá, mọ́ wá sun bẹ̀, mọ́ gun mọ́tò káàkiri o. Ẹ dákun, ṣé ọ̀la rẹ òun ni ó lọ ni ó ti mú mọ́tò dè ọ́, àbí wọ́n fúnra rẹ ló gbéra rẹ? Wọ́n lọ́mọ tó bá ṣípá nìyá ó gbé, àbí wọ́n fúnra rẹ ló ti gbéra rẹ nígbùn ọ́ tó ti ṣípá láti sọ wípé nǹkan báyìí ni mo fẹ́ dà lọ́jọ́ ọ̀la mi, nǹkan báyìí ni mo fẹ́ kọ́jọ́ ọ̀la mi ó rí, báyìí ni mo ṣe fẹ́ kí ìgbésí ayé mi ó rí lọ́jọ́ ọ̀la? Kí làkíyèsí, kí ni ìpalẹ̀mọ́ táwa ṣe fún ọjọ́ ọ̀la wa? Àwa tó bá jẹ́ wípé àti ń rẹ̀pẹ̀tì tẹ́lẹ̀, tó jẹ́ pé àti ń múlé ayé wa yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́, àkókò tó fúnra wa báyìí, àkókò tó fún wa báyìí, ẹ jẹ́ ká múlé ayé wa gìrì, ká pèsè, ká palẹ̀ mọ́ fún ọjọ́ ọ̀la wa bí ó ti rí. Àwa bàbá, àwa màmá, àwa ìyàwó, àwa baálé ilé tó jẹ́ wípé a kàn ń wò ó pé ọmọ ṣáà lọ léèwé, ṣáà lọ, wọn náà ṣáà lọ kà, wọn náà lọ léèwé. Kí ni ìpalẹ̀mọ́ tẹ̀yin náà ń ṣe fáwọn ọmọ yìí torí ọjọ́ ọ̀la wọn? Kí ni ìpalẹ̀mọ́ tẹ̀yin fúnra yín ń ṣe tó jẹ́ wípé lọ́jọ́ ọ̀la àwọn ọmọ yìí, àwọn fúnra wọn wò wípé ah, bàbá mi wọ́n sì ṣe ọjọ́ ọ̀la wa kódà, àwọn bàbá wa wọ́n sì pèsè àwọn ọjọ́ ọ̀la tó dáa, wọ́n pèsè ẹ̀ fún wa. Bó ṣe wà lọ́dọ̀ tiwa bẹ́ẹ̀ náà ló wà lọ́wọ́ àwọn ọmọ náà. Ìwọ ọmọ tí bàbá tàbí tí bàbá àtìyá rẹ tí wọ́n ti fi ẹsẹ̀ rẹ lé ẹ̀kọ́, ìwé tán ní kó lọ kà kì í ṣe fáǹfààní tiwọn, fáǹfààní ara rẹ nítorí ọjọ́ ọ̀la rẹ ni. Ìwọ ọmọ tó ń sá léèwé, ó pa léèwé jẹ fòníkúfọ̀ láǹdé, ò lè wá kú. Ẹ wo mi ò lè wá kú o, ẹni tó mọ̀wé ló mọ̀wé o. Ó ṣàwọn òbí rẹ, ara rẹ ló ń ṣe. Ó ṣẹ́ni kankan wà láì, ara rẹ ló ń ṣe mọ̀nà ká mọ̀ tanra wa jẹ. Ara rẹ ló ń tàn jẹ torí wípé ọjọ́ ọ̀la rẹ làwọn òbí rẹ ti ń palẹ̀ rẹ̀ mọ́ fún ọ̀hún. Ilé ìwé tó lọ ń kà, ibẹ̀ ló ti develop nǹkan tó fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la. Nígbà tó bá kàwé níbẹ̀ ló ti mọ skill tó ní wípé ah, mo sì lè ṣe nǹkan báyìí, mo fẹ́ràn bí ká máa gúnyàn lábẹ́rẹ́, mo fẹ́ràn. Ibẹ̀ ló ti develop ẹ̀, ọjọ́ ọ̀la rẹ táwọn òbí rẹ ti ń pèsè fún ọ nù. Àwọn òbí rẹ wá jí ọ lónìí pé yáyá dìde dìde dìde, ó yáyá lọ tún lè ṣe kó múra kó wá lọ sí school ẹ. Ó rò bóyá kà ni wọ́n ń ṣe fún wọ́n ṣe ká fún ọ, wàláì tàláì.
Ọjọ́ ọ̀la rẹ ni wọ́n ń pèsè fún ọ. Ìwọ ni kó wá jí gìrì, kó o múra sí ìwé rẹ wípé tó ìwé yìí, èmi náà gbọ́dọ̀ mú kankan jáde ńbẹ̀ láti pèsè ọjọ́ ọ̀la mi bí ó ti rí. Ìwọ táwọn òbí rẹ ò lè rán ẹ nílé ìwé, tí wọn lágbára àti rán ẹ nílé ìwé, tó jẹ́ pé wọ́n ní kó o lọ kọ́ṣẹ́, ó wá ń sáńbi iṣẹ́ lónìí. Bó o bá parọ́ pé ìyá ọ̀gá rẹ kú, ó parọ́ wípé ọ̀gá wa síìkì ni wọ́n ní àmọ́ wá bí iṣẹ́ ẹ, tàbí kó parọ́ pé ọ̀gá mi ní mo sọ kinní kan nù ni wọ́n ní bí ìbá sì ti rówó rẹ̀ ń gbọ́dọ̀ wá. Ó wá ń parọ́ fáwọn òbí rẹ torí kó mọ́ bá lọ bí iṣẹ́. Wà láyé ò sẹ́ni kankan, ara rẹ ló ń tọ́. Ọjọ́ ọ̀la rẹ làwọn òbí rẹ ń pèsè fún ọ. Ọjọ́ ọ̀la rẹ làwọn òbí rẹ ń palẹ̀ mọ́ fún ọ wípé bọ́jọ́ ọ̀la rẹ ó ṣe rí, bí ó ṣe dáa, tí wọn náà ó fi jẹ́yàn tó ò ní kíkà àbámọ̀ gbọnu, tó ò ní ṣerú ẹgbẹ́ rẹ. Báwo lèmi àti ń ṣe ń palẹ̀ mọ́ fún ọjọ́ ọ̀la wa? Bó lọ́jọ́ ọ̀la wa yóò ti rí? Kí ni ìgbésẹ̀ táwa ń gbé lórí àwọn ọmọ wa fún ọjọ́ ọ̀la wọn bí ó ti dáa? Òun náà ni ọ̀rọ̀ ìṣítí tá a fi ń ṣíra wa létí lónìí, torí pé òní ìlarí ilẹ̀ tí ó mọ́ la kò sẹ́nì kankan tí ó mọ́. Àmọ́ àwa fúnra wa báyìí, òun náà láti mọ́ palẹ̀ mọ́, láti mọ́ pèsè bí ọjọ́ ọ̀la wa bí ó ti rí, bí ó ti dáa, tí ó fi dùn yùngbà, tí ó fi rọ̀ wá lọ́rùn. Lórí ètò níbẹ̀ náà la wà yìí nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò tiwantiwa alára àgbà yìí dá. Níbẹ̀ náà lẹ ti ń gbọ́ wa, tẹ̀ tí ń wò wá. Abala ọ̀rọ̀ ìṣítí wa òun náà rèé tà ń gbéyẹ̀wò lórí ètò. Abala ọ̀rọ̀ ìṣítí wa òun náà ni à ń gbéyẹ̀wò lórí ètò yìí nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò. Ẹ jẹ́ ká tún gbé orin díẹ̀, ẹ jẹ́ tún gbé òkè díẹ̀ náà, ẹ ká tún fi ṣàgbéjì ara. Mò ń bọ̀ náà.
Ẹ̀rọ ọmọlọ́lá. Ire akárí, ire akárí, ire akárí o, ire owó akárí. Ládùn titun tá wa wà yìí o, ire owó akárí. Ire akárí, ire ọmọ akárí. Ládùn titun tá wa wà yìí o, ire akárí. Olúwọlé Peters, àwo jẹ́jẹ́ lówó. Olúwọlé Peters, àwo jẹ́jẹ́ lówó. Odílé wọlé di Peters, àwo lẹ́kọ̀ọ́ lùkúsọ lẹ́nu ṣẹ́. Olúwọlé Peters, àwo jẹ́jẹ́ lówó. Odílé rọlóye lẹ́ ọmọ lọ́lá. Olúwọlé Peters.
Lórí ètò náà la wà yìí níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò, lórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀ pẹ̀lú àṣà àtìṣe ilẹ̀ Yorùbá. Abala ọ̀rọ̀ ìṣítí wa níbẹ̀ náà la wà yìí. Báwo lèmi àti yín, báwo la ṣe ń palẹ̀mọ́ fún ọjọ́ ọ̀la wa? Kí ni nǹkan tẹ́yìn náà rí lórí ẹ̀? Kí lè rògbà tìyín náà? Àti gbọ́ àtìgbà wo lèèyàn ti gbọ́dọ̀ máa palẹ̀mọ́ fún ọjọ́ ọ̀la rẹ̀? Ìgbà wo ló tọ́ fún ọmọ ènìyàn láti máa ṣètò bọ́jọ́ ọ̀la rẹ̀ yóò ti rí? Ìgbà wo ló yẹ kí ọmọ Ádámọ̀ lọ́kùnrin lóbìnrin kó ti máa palẹ̀ mọ́, kó ti máa ṣètò bí ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ti rí? Lórí ètò níbẹ̀ náà la wà yìí. Bóyá yìí náà ní gbólóhùn kan méjì tẹ́yìn náà fẹ́ bá wa fi hàn lórí ètò yìí. Ìgbà wo ló yẹ kí àwa ọmọ ènìyàn, àwa lọ́kùnrin lóbìnrin ni, láti máa palẹ̀ mọ́ fún ọjọ́ ọ̀la wa? Ìgbà wo ló yẹ kí àwa tá a jẹ́ tó jẹ́ ọmọlúàbí èèyàn, ìgbà wo gan ló yẹ kó ti máa palẹ̀ mọ́ fún ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ti rí? Ìyá mi Kẹ́mi Lizzy, wọ́n ní àlàáfíà ni o. Ìyá mi Tẹ̀sí Ṣó, wọ́n ní ẹ̀kú ètò, mo kí yín o. Ìyá mi Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, mo kí yín lórí ètò. Ìyá mi Ìyábọ̀ Adébọ̀jẹ̀, ẹ ṣeun ṣeun ìyá mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà bá ti ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ mọ́ bá wa ṣíà fídíò yìí, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa pa àwọn èèyàn yín sórí ètò.
Pé káwọn náà rèé kán wá jẹ ìgbádùn ètò yìí, pé kán wá jẹ ìgbádùn ètò yìí lórí ètò níbẹ̀ náà la wà yìí. Ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà fídíò yìí. Ẹ̀yin náà láǹfààní láti bá wa invite àwọn ọ̀rẹ́ yín, ẹ bá wa ṣíà rẹ̀ fún àwọn olólùfẹ́ yín. Ìgbà wo, àsìkò wo, àkókò wo ló tọ́ fún ọmọlúàbí láti mọ palẹ̀mọ́, láti mọ pèsè fún ọjọ́ ọ̀la rẹ̀ bí ó sì rí? Ẹ bá ń dá sí i lórí ètò yìí, ẹ bá ń dá sí i lórí ètò. Àmọ̀ràn tẹ́yìn náà bá ní kó tó di pé a kúrò ní abala ọ̀rọ̀ ìṣítí wa.
Àwọn tún jí sódà ìdé mi o, àwọn aládìí púpọ̀ ayé ti gbọ́. Ẹ jẹ́ ká jọ lẹ́sọ̀lẹ́sọ̀ yé. Àwọn Prince Mọ́tì Adéníyì ọkọ̀ Abíọ́lá. Ẹ jẹ́ ká jọ.
Ìgbà wo ló yẹ kí ọmọlúàbí ènìyàn kó ti máa palẹ̀mọ́, kó ti máa palẹ̀mọ́ fún ọjọ́ ọ̀la rẹ̀ bí ó ti rí? Bí ìgbà wo, bí àkókò wo, bí ọjọ́ orí wo ló yẹ kí ọmọlúàbí kó ti máa sọ wípé tó ẹ òun ṣèpalẹ̀mọ́ bí ọjọ́ ọ̀la òun bí ó ti rí? Àsìkò wo, àkókò wo, bí ọjọ́ orí wo ló yẹ kó jẹ́? Ẹ bá mi dá sí i lórí ètò yìí, gbogbo èèyàn wa tẹ̀ ń gbọ́ wa lórí ètò. Àmọ̀ràn wo lẹ́yìn náà sì ní? Àmọ̀ràn wo lẹ́yìn náà ní fún àwọn èèyàn wa tẹ́yìn náà fẹ́ bá wa dá sí? Ẹ lè pè wọlé bó bá jẹ́ wípé ẹ fẹ́ bá wa dá sí i lórí ẹ̀rọ studio number wa, 07459353799, 07459353799. Òun náà lè fi lè bá wa dá sí i. Bó sì jẹ́ lórí WhatsApp wa náà ni ẹ lè pè wọlé. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ wà ní Europe tàbí Nàìjíríà, ẹ lè pè sórí WhatsApp wa +447459353799. Òun náà ni ẹ lè pè sí fún ẹ̀yin tẹ́ bá wà ní Europe tàbí tẹ́ bá wà ní Nàìjíríà láti bá wa dá sí ní orí ètò. Àwa tá wà ní UK, a lè pè sórí 07459353799. Òun náà ni a lè pè sí. Ìgbà wo ló yẹ kí ọmọlúàbí kó ti mọ́ palẹ̀ mọ́ bí ọjọ́ ọ̀la rẹ̀ yóò ti rí? Ìgbà wo, àkókò wo ni, ọjọ́ orí wo lèèyàn gbọ́dọ̀ tó ẹ̀ tẹ́yìn ó ti mọ̀ sọ wípé tó báyìí ni mo fẹ́ kọjọ́ ọ̀la mi ó rí, ìpalẹ̀mọ́ tẹ́yìn ó mọ̀ palẹ̀mọ́ fún ọjọ́ ọ̀la rẹ̀? Ìgbà wo ni? Ẹ lè pè wọlé sójú òpó wa tàbí kí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kí ẹ fi ránṣẹ́ sí orí ètò. Ẹ á máa retí yín. Ẹ ṣeun ṣeun. Ẹ lè bá wa pè wọlé tàbí kí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ bóyá àmọ̀ràn tẹ́yìn náà bá ní láàrin ìṣẹ́jú méjì mẹ́ta kó tó di pé a bọ̀ sí abala ìdílé aláyọ̀. Bó bá ti di aago 8:30 gẹ́gẹ́ náà lábọ̀ sí abala àṣà wa, tá a sì gbé wọ aago 9, tá a gbé wọ aago 9 kẹlẹlẹ pẹ̀lú àlejò wa ní orí ètò. Àmọ́ ní abala ọ̀rọ̀ ìṣítí láàrin ìṣẹ́jú 2 sí 3, bóyá ẹ̀yin náà ní gbólóhùn kan méjì tí ẹ fẹ́ bá wa sọ sí i, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó wà tẹ́ pé wọ́n kàn máa sùn, wọ́n máa jí ni pé ẹ wò ó, ọjọ́ ọ̀la ni ó ṣe rẹ̀ jàre. Ṣé ọjọ́ ọ̀la ni ó ṣe ra rẹ̀ àbí àwa fúnra wa òun lá ṣiṣẹ́, àbáwá fúnra wa gan lá ṣiṣẹ́ láti lè jẹ́ kí ọjọ́ ọ̀la òun kó dúró, kó dúró, kó dúró regé? Ẹ bá mi dá sí i lórí ètò. Àmọ̀ràn tẹ́yìn náà bá ní láti fún àwọn èèyàn wa, ẹ bá wa dá sí i lórí ètò tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, àáká síta fún àwọn èèyàn wa. +447459353799, òun lẹ fi lè pè wọlé fún àwọn tó wà ní Europe tàbí Nàìjíríà. Òun náà ni ẹ lè fi pè wọlé láti bá wa dá sí ní orí ètò níbikíbi tẹ́yìn náà bá wà láàrin ìṣẹ́jú 2 sí 3. Bó bá sì jẹ́ wípé tó àríyàn á bọ́ sí abala tí ó tẹ̀lé lórí ètò yìí kó tó di pé a bọ́ sí abala àṣà wa. À ń retí àmọ̀ràn yín, à ń retí àmọ̀ràn yín lórí ètò, à ń retí àmọ̀ràn yín tàbí ìpè yín ní orí ètò.
Ẹ máa ma yé ẹ̀yin kẹ́ni.
Hello, Ìbílẹ̀ Rédíò, ẹ mà kalẹ́, ẹni tí ń bẹ lójú òpó.
Ẹ káalẹ́ mà, Ìyá Ìbàdàn.
Ẹ mà ńlẹ́ ìyá mi.
Ẹ kú ètò mà.
Ẹ ǹlẹ́ ìyá mi, ẹ kú dédé àsìkò yìí o, adúpẹ́ fọlúwa. Ẹ ǹlẹ́ ìyá mi, ẹ rọra mà.
Ẹ ṣé ẹ ṣé pẹ̀lú ètò tó mú wa, ètò tó dáa ni.
Yes ma. Ẹ ṣé, ẹ ṣeun ìyá mi, mo dúpẹ́.
Ṣe ló dàbí life insurance wípé kéèyàn máa ṣe é. Kò sígbà tí èèyàn ò lè bẹ̀rẹ̀. Ṣé máa ń pé wọ́n ní tọ́mọ bá ti 18, ó ti ń dàgbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So nígbà tó bá dẹ̀ 18 yẹn ti ní láti lè ní decision fúnra ara ẹ̀ wípé òun lè dá ṣe nǹkan báyìí, òun lè dá ṣe nǹkan báyìí.
bẹ́ẹ̀ni.
So àti ìgbà yẹn náà ló ti yẹ pé kéèyàn máa plan ìgbésí ayé èèyàn. Béèyàn bá marry, èèyàn máa plan iye ọmọ tó yẹ kó bí.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá ti ń ṣiṣẹ́, èèyàn máa wò ó pé èló ni mò ń gbà, èló ni mo fẹ́ máa tọ́jú. Tówó yìí bá di iye báyìí, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ kọ́lé, èèyàn máa ní plan lórí nǹkan tó ń tọ́jú owó yẹn sí. So nǹkan téèyàn bá gbé lọ́dún yìí tí ò bá meet up budget ẹ̀, tó bá máa di next year, á tún mọ ibi tó máa dojú ẹ̀ kọ.
Bẹ́ẹ̀ni.
Níṣẹ́ ni tún máa pè é bíi pé will. Tẹ́mọ̀ ẹ́ táwọn ọkùnrin tó bá bímọ, every year ló ń change will wọn.
Bẹ́ẹ̀ni,
Bọ́mọ wọn bá ṣe ń pọ̀ sí lórí nǹkan tó bá ní.
bẹ́ẹ̀ni. Ni wọ́n ṣe máa ṣe wíìlì.
So lórí nǹkan tá a bá ní, òun náà la máa máa sọ̀rọ̀ lé lórí. Iye tó wọlé tí ò bá tó nǹkan tá bọ́jẹ̀tì pa fẹ́ ṣe. Because èèyàn lè ní owó tó ń bá rí, tí ń bá rí 5,000 nínú ọdún yìí, símẹ́ǹtì ni màá fi rà, àbí mo fẹ́ fi ra nǹkan báyìí. Kó rí 5,000 yẹn má pè.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé àyídà kó lọ deposit ẹ̀, àbí kó rọra lọ fi ṣe nǹkan tí wọ́n bá yẹn ká kó má bàa tún lọ síbòmíì.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé plan yẹn ó máa change ẹ̀ ṣá ni. Òun ni mo ṣe sọ pé ṣe ló dàbí will, èèyàn máa máa change ẹ̀ ní bó bá ṣe kọjú sí èèyàn sí ni. But according to nǹkan tẹ́ gbé wá, ó yẹ pé téèyàn máa dojúkọ ikọ̀ pé nǹkan báyìí, determination èèyàn, kéèyàn máa make sure pé òun focus lé lórí. Ọlọ́run ló ní àdéhùn o.
Bẹ́ẹ̀ni.
Ṣóyè yín? Torí pé a lè ọlọ́mọjà rí nǹkan tí a lérò, a lè fẹ́ pa máa ṣe nǹkan báyìí torí kó má bọ̀, ó lè má bọ̀ sí i.
Àgbọ́yé.
So kọ́lọ́run kó fi gbogbo nǹkan rọ̀ wá lọ́rùn ni bá ṣe ń fẹ́.
Lásìkò tó lọ́n fẹ́. Àmín o, àmín, àmín, àṣẹ Èdùmàrè.
But ọ̀rọ̀ tẹ́ gbé wá ọjà ẹlòmíì, ó kàn máa máa rí owó, kò ní plan lé lórí. Bọ́n máa ṣọ àrà, wọ́n lọ party, wọ́n lọ ra shoe and bag.
Ah, lórí pátí oní, lórí pátí oní.
Plan tó ń make plan lé lórí pé mo fẹ́ ṣiṣẹ́ lọ́dún yìí o, mo fẹ́ ra ilẹ̀ o. Tó bá tún ti yá wá sọ pé o owó ilẹ̀ yẹn ò tiẹ̀ yọ because wọn ní plan ọ̀ focus lórí plan yẹn. Wọ́n kàn make plan yẹn, decision yẹn, wọn follow ẹ̀.
Àlẹ́ lómi, ìyá mi ẹlò, ìyá mi ẹlòmíì èsì ẹ̀ mọ́ ní ẹ wò ó náà ní kọ́lé fún yẹn ó jàre. Ẹ pé wọ́n bá kọ́lé òun ó kọ́ lọ́la, pé wọ́n bá kọ́ òun ó kọ́.
Mo tún fẹ́ fi ọ̀rọ̀ ilé ẹ̀ inú ilé ṣe sample. Ṣé mọ̀ pé nínú ilé téèyàn ń gbé gangan, láti èní lọ sí, èèyàn máa ní plan pé tó bá dọ̀la a máa ṣe nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni,
Kọ́lọ́run tó jí wa rè, tó bá dọ̀la ara nǹkan báyìí, nǹkan báyìí la máa jẹ.
bẹ́ẹ̀ni.
But ẹlòmíì sọ pé tó bá dọ̀la, nǹkan bá rí iná la máa jẹ.
Ká ṣáà máa jẹ́.
Ṣé ẹ gẹ̀tì mi? So kọ́lọ́run ọba kó rọ gbogbo wa lọ́kàn, kó jẹ́ ká lè ṣe nǹkan tó nẹ̀tọ́ sí wa láti ṣe.
Àmín, àmín.
Gbogbo nǹkan tẹ́ sọ, ó nídìí pé ká fi sí practice, ká plan lé lórí, ká dẹ̀ máa practice lé lórí. Kì í ṣe pé ká kàn plan lé lórí, ká má make practice lé lórí.
Pé téèyàn bá ti ń ṣe é, kó sì máa.
A gbọ́dọ̀ make plan ẹ̀, ká dẹ̀ practice lé lórí.
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Torí tá a bá sọ nípa kàn sọ sílẹ̀ pé màá ṣe, ẹnu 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 lèèyàn máa fi ṣe nǹkan náà. Nǹkan téèyàn bá lè máa ṣe, ó gbọ́dọ̀ fi action sí i. Pé mo fi ṣe kínní, mo pe iye kan lè sọ pé mo fẹ́ lọ síbi báyìí, kó dẹ̀ jókòó sójú kan kó lóun máa lọ. Time máa lọ tán, èèyàn gbọ́dọ̀ múra kó dìde kó lọ lọ́bi tó fẹ́ lọ yẹn.
Bẹ́ẹ̀ni.
So kọ́lọ́run ọba kó gbà fún gbogbo wa ni.
Àmín, àmín Ọlọ́run, ẹ ṣeun ṣeun ìyá mi.
Gbogbo wa pátápátá la nídìí láti ṣe nǹkan rere nílé ayé because ẹ̀bùn tọ́lọ́run fún oníkálukú kò yẹ pé kó gbé lọ sọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ pé kó fi sílẹ̀ fún àwọn èèyàn kọ́kọ́ tún rí lò, kó má bàa gbàgbé Olúwa ẹ̀.
Ẹ ṣé,
Lóòótọ́, ilé kíkọ́ kọ́ ni priority fún èèyàn. Kéèyàn fọmọ ní education ló wà priority fáwọn ọmọ wọn yẹn o, because ọmọ tí ò bá ṣiṣẹ́ gan, òun ló máa gbélé téèyàn bá kọ́ tà.
Wàláì.
Ṣé nǹkan tí mò ń wí yẹn ni?
Ìyá mi.
So education tí wọn, kéèyàn fún wọn ní education wọn, ilé táwa ń kọ́ yẹn fún ọjọ́ ọ̀la wa, ipe determination wa pé tí n bá 60 o, mi tún lè máa ṣe gọ́ọ̀gọ́ lábẹ́ èèyàn kan mọ́, kí n jókòó kí n máa fowó olómi jẹun, kéèyàn dẹ̀ rí ibi forí pamọ́ sí. So àwọn ọmọ yẹn, nǹkan táwa bá kọ́, kíchìnì ló máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n yìí tó tún ga jù yẹn lọ. Tèmi face me and face me lọ́bì àwa sí woman parlour, òun kọ́ lọ ti ń kọ́ self contained yìí ni, òun kọ́ lọ ti ń kọ́ flat. So ọba kó ṣàánú gbogbo wa, kó ràn wá lọ́wọ́, kó bá wa ṣe ètò tó dáa lọ gbé wa. Ọlọ́run á jẹ́ ká lè mú lò.
Àmín, àmín Ọlọ́run. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ ìyá mi o. Ẹ máa bá wa bẹ́tò bọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ ìyá mi, ẹ ṣeun. Tó ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu àwọn ìyá wa tí wọ́n pè wá yìí láti ìlú Dublin. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ ìyá mi, mo dúpẹ́. Ọlọ́ọ̀ làwọn náà ti sọ yìí, wọ́n ní bí ìgbà téèyàn bá ń ṣe will ayé rẹ̀ ńlẹ̀ ni téèyàn ṣe life insurance pé tó bí n bá lọ tán báyìí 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 ní kẹ́ ẹ ṣe o. Bí ìgbà téèyàn bá ṣe é lẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ mọ ṣọjọ́ ọ̀la rẹ̀ lẹ̀ bí ó ti rí. Agbára Ọlọ́run, abala ọ̀rọ̀ ìṣítí wa lónìí, ìta ní fún wa rèé wípé bóò ni ọjọ́ ọ̀la wa yóò ti rí, kí ni ìpalẹ̀mọ́ táwa ń ṣe fún ọjọ́ ọ̀la wa. Aládé Shadiat, ẹ ṣé, mo dúpẹ́, mo kí yín. Ìyá mi Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, mo kí yín o. Dimasha, ẹ ṣé, mo rí yín lórí ètò. Ẹ ṣeun ṣeun bàbá mi. Báyìí náà bá ti ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ mọ́ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀ fún àwọn èèyàn wa. Lábala ìdílé aláyọ̀, òun náà ni àákànlù lábala ìdílé aláyọ̀. Ó bá ti dé aago 8:30, òun náà ni wọ́n gbé àlejò mi wọlé sórí ètò ní abala àṣà wa tí wọ́n fẹ́ tí a lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu tààjọ fomi tó rọrùn lórí ètò. Lábala ìdílé aláyọ̀ wa lónìí, ohun tá a fẹ́ gbé yẹ̀wò gbogbo apáta, òun náà ni mo fẹ́ kí àjọ fojú sùnùkùn, kájọ fojú sùnùkùn, kájọ fi wò ó, torí wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn náà rèé, ojú sùnùkùn òun náà ni a fi wò ó, kí gbogbo wa kí àjọ fojú sùnùkùn wò ó. Ìdílé aláyọ̀, níbẹ̀ náà láti máa ń sọ̀rọ̀ nípa ẹbí, ará, tá a ti máa ń sọ̀rọ̀ nípa ọkọ àtìyàwó, a máa ń sọ̀rọ̀ nípa ẹbí, a máa ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, a máa ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ nínú ìdílé wa. Ìdílé aláyọ̀ wa kó má di ìdílé ẹkún, kí ìdílé aláyọ̀ wa kó má di ìdílé òṣè, kí ilé aláyọ̀ wa kó má di kíkan láṣẹ Èdùmàrè. Abala ìdílé aláyọ̀ wa òun náà ni àákànlù mò ń bọ̀ náà.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Ojú Olúwa ló lè tó. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Ojú Olúwa ló lè tó. Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀. Ká rọra takété. Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀. Ká má joyè agbọ́tẹ̀kù wípẹ́yẹ.
Abala ìdílé aláyọ̀, níbẹ̀ náà la kán lù lórí ètò yìí. Ọlọ́rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Ọlọ́run Ọba onìkan náà ni ó lè tó. Lábala ìdílé aláyọ̀ wa lónìí, ohun tí a fẹ́ gbéyẹ̀wò náà ni lórí àwọn ọmọ wa, lórí àwọn ọmọ wa òun náà ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní abala ìdílé aláyọ̀. Àwa tá a jẹ́ ìyàwó ilé, Ẹ rí wípé púpọ̀ púpọ̀ àwọn tó jẹ́ baálé wa tán bá ti lọ láàárọ̀, alẹ́ báyìí náà ni wọ́n tún darí wọlé. Ẹ rí báwa òbí náà la mọ́ sábà fara mọ́ àwọn ọmọ wa, tó jẹ́ pé ọ̀dọ̀ wa náà làwọn ọmọ máa ń lò sí jù, àwa náà la máa ń rí àtiwọlé àtijáde wọn. Ẹ ṣeun ṣeun ìyá mi Àyìnkẹ́ Kadijat, ẹ ṣé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Àwa náà ni a máa ń sábà wà pẹ̀lú àwọn ọmọ wa nígbà táwọn bá lé wa tó bá ti bá káràkátà lọ́tọ́, ti bá jíjẹ mímu tí wọ́n ti bá lọ. Ẹ rí i pé nígbà tá a dé ìlú òyìnbó, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ti mọ̀ wípé béèyàn bá bímọ, tó bímọ ọkùnrin, tó bímọ obìnrin, ibẹ̀ la ti mọ́ rí wípé wọ́n máa ń dá yàrá, wọ́n ó dá yàrá lọ́tọ̀ọ̀tọ̀ fún ọmọ ọkùnrin, wọ́n ó dá fún ọmọ obìnrin lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ tí ẹ bá wò ó, nígbà tá a wà ní Nàìjíríà, àwọn ìyá wa wọ́n máa ń kó gbogbo wa, wọ́n máa ń kó wa papọ̀ ni, àtọkùnrin àtobìnrin, gbogbo yín ẹ jọ máa sùn ni, ẹ jọ sùn pọ̀ ní gbogbo yín, tẹ́jọ máa wọlé, ẹ jọ máa jáde. Àgàgà ẹni tó bá tẹ̀jẹ̀ pé room and parlour níyà wọn àbí bàbá ìyá àti bàbá wọn rówó rent, tó jẹ́ pé room and parlour ni wọ́n rówó rent tí wọ́n ń gbé, ẹ rí wípé àtọmọ ọkùnrin àtọmọ obìnrin tí wọ́n bí, àwọn gbogbo wọn báyìí wọ́n mọ wọnú yàrá, wọn mọ jáde ni. Àwa náà ti bá wọn gbé dáadáa rí nígbà tá à ń gbé face me and face you, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá mi sọ tẹ́lẹ̀ kan wípé nígbà táwa wà kéékèèké, ilé face me and face you náà ń gbé wa gbé. Àmọ́ nígbà tó di wípé adé ìlú òyìnbó, ẹ rí wípé tẹ́ ẹ bá ti fẹ́ gbalé lọ́wọ́ ìjọba, wọn ò fún yín ní yàrá, wọn ò fún yín lọ́tọ̀ ọmọ wọn bẹ̀rẹ̀, wọn ti bèrè ọmọ tẹ́ ẹ bí, bóyá ọkùnrin àtobìnrin ni, ẹ rí pé wọn ò separate wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ àwọn àkíyèsí tó jẹ́ wípé nígbà táwa wà ní Nàìjíríà, tá a wà kéékèèké ńgbà náà, wọn àìtí ẹ̀ kà á sí àìkà á kún. Àmọ́ lóde òní tá a wà yìí, ǹjẹ́ àwa lè fi irú nǹkan bẹ́ẹ̀, a lè fi wé ìgbà táwa ń ṣe kéékèèké mọ́ ní òde òní? Ìyàtọ̀ tó wà ń bẹ̀, ẹ ìfẹ́ kẹ́ ẹ bá mẹ́nu bà á, àti pé ìṣó tó wá jẹ́ ó rí bẹ́ẹ̀ láyé òde òní tó fi wá yàtọ̀ sígbà táwa ń ṣe kéékèèké. Ǹjẹ́ lóde òní, ẹ rí i pé nígbà táwa sì kéré, ọmọkùnrin àtọmọbìnrin, kódà inú yàrá kan, kálukú mọ múra ni, kálukú mọ múra tiẹ̀, kálukú mọ ṣe tiẹ̀ ní, tẹ́ mọ para, tẹ́ mọ wọṣọ. Àmọ́ láyé òde òní tá a wà yìí, pẹ̀lú bí ilé ayé ṣe rí yìí, ọmọkùnrin tó ti bàlágà àtọmọbìnrin tó ti bàlágà, ǹjẹ́ ẹ lérò pé ó lẹ́tọ̀ọ́ kí wọ́n máa múra lójú ara wọn? Bóyá kóbìnrin ó máa múra lójú ọkùnrin, kó wà ní òò lójú ẹ̀gbọ́n rẹ̀ tàbábúrò rẹ̀ tó jọ́kùnrin, kó máa múra, kó máa múra, kó máa para lójú rẹ̀. Ẹlòmíì ó tiẹ̀ tún pe àbúrò rẹ̀ síléèwé pé wá bá ń kí ẹ̀yìn mi, wá bá ń kí ẹ̀yìn mi, wá bá ń wá ẹ̀yìn tó ẹ pé wọ́n sì wá, tí wọ́n wá, tí wọ́n bá ẹ̀gbọ́n wọn tàbábúrò, tí wọ́n bá fọ ẹ̀yìn rẹ̀, tí wọ́n bá kí ẹ̀yìn rẹ̀, tẹ́ pé wọ́n tẹ̀ tó máa dọwọ́ bo gbáyà wọn pé má wọ ọyàn mi oje, má wọ gbáyà mi, ẹ̀yìn mi ni ó bá ń kí, tí wọ́n sì tún dà séré, tí wọ́n dà sáwàdà. Àmọ́ láyé òde òní, a ti ń rí ọmọ ìyá, ọmọ bàbá kan náà tí wọ́n sì ń bára wọn láṣepọ̀, tó jẹ́ pé níbi tí wọ́n ti ń ibi tó ti ń rírò ìhòòhò ara wọn, ibẹ̀ náà ni wọ́n sì ti ibẹ̀ náà ni ẹ̀mí burúkú sì ti ń rá wọnú wọn, tó fi di pé wọ́n ń bára wọn láṣepọ̀. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ gan-an kọ́mọkùnrin àti ọmọbìnrin kí wọ́n jọ máa múra pọ̀ níbì kan náà, tàbí kí ọmọbìnrin, yálà ó jẹ̀gbọ́n àbí ó jàbúrò ni, kó máa múra lójú ẹ̀gbọ́n ẹ̀ tàbí lójú àbúrò rẹ̀, débi wípé ẹ bọ̀dá mi, ẹ wá bá ń pẹ̀yìn, ẹ wá bá ń kí ẹ̀yìn mi, láyé òde òní tá a wà yìí? Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá mi nínú ilé, ǹjẹ́ ẹ lérò pé ó lẹ́tọ̀ọ́, ó bójúmu? Àti wípé nígbà ayé àtijọ́, ká mọ̀ sọ̀rọ̀ bí ọdún 10, ká mọ̀ sọ̀rọ̀ bí 20 ọdún, 20 ọdún, 30 ọdún, tó jẹ́ wípé ọmọkùnrin àtọmọbìnrin ẹ nínú ilé báyìí, ẹjọ́ máa ṣe wọléwọ̀de ni, ìyá gan mọ ní wá wá yá, ẹ lọ́wọ́, ẹ múra, ẹ ṣe kíá. Àmọ́ láyé òde òní, kí ló wá fà á tó fi wá jẹ́ wípé wá rí bẹ́ẹ̀, tí ẹ̀mí èṣù tó fi wá ń kó sáwọn ọmọ nínú lóde òní, tó jẹ́ pé ibi tí ẹ̀gbọ́n bá ti ń para àbábúrò ibẹ̀ báyìí, wọ́n ó sì mọ múra, wọ́n ó mọ kíra?